Orúkọ mi ni Prophet Ọlọ́runyọmí DEF.
Okay, àdúpẹ́.
Wòlíì Ọlọ́runyọmí DEF.
Wòlíì Ọlọ́runyọmí, a kí yín káàbọ̀ sí orí ètò wa tí a pè ní Ìrírí Mi.
Ẹ ṣé gan.
Tí a bá ní ká máa kà á lé ní èjì ẹ̀ta, ẹ dákun, ẹ tó ọmọ ọdún mélòó báyìí?
Mo ti lé ní ọmọ 50 ọdún báyìí. Ọpẹ́ ni f'Ọlọ́run.
Nínú ayé, ẹ̀yin àgbà lẹ sọ wípé ìrírí làgbà. Tí a bá wo ohun tí ó ń ṣẹlẹ̀ láyé òde òní sí ayé àtijọ́ nígbà tẹ́yin sì wà ní èwe, ojú wo báwo ni ẹ ṣe lè ṣàlàyé rẹ̀, tàbí àwọn nǹkan wo ni ẹ rò wípé ẹ là kọjá kó tó di pé ẹ dé ipò tí ẹ wà lónìí?
Èyí tó ní ṣe nípa ìrírí ayé mi, mo la oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ohun kọjá, ṣùgbọ́n lè ní a dúpẹ́ lé ọwọ́ Ọlọ́run fún ibi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé. A sì tún dúpẹ́ sí i lọ́wọ́ Ọlọ́run fún ibi gíga nì tí Ọlọ́run ràn wá lọ́wọ́ lọ.
Mo gbàgbọ́ wípé ẹ lọ iléèwé díẹ̀. Nígbà tí ẹ wà ní ilé ẹ̀kọ́, ǹjẹ́ nǹkan fi bẹ́ẹ̀ rọrùn fún yín láti lọ ilé ẹ̀kọ́ dé ibi tí ẹ wà lónìí? Tí ó bá jẹ́ pé ó rọrùn, bíi báwo lẹ ṣe lè ṣàlàyé rẹ̀? Tó bá yìí jẹ́ pé ó tún rọrùn nídàkejì náà, àwọn ìlàkọjá wo lẹ lè mẹ́nubà díẹ̀ nígbà tí ẹ wà nílé ẹ̀kọ́, bóyá láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé èyí tí ó ga?
Bí tí mo kàn lè sọ ní area yẹn, nígbà tí mo wà nílé ìwé, a lóore ọ̀fẹ́ láti bẹ̀rẹ̀ ilé ìwé ní Jẹ́lésìnmi. Ìgbà tá a wà ní Jẹ́lésìnmi, a fall sí category àwọn tó lo slate. Slate la lò nígbà náà. Láti Jẹ́lésìnmi, a bọ́ sí primary one. So tí mo fi parí primary six, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò ó rọrùn, àfi tí bá máa parọ́ ló kù, torí pé bàbá tó bí mi lọ́mọ, wọ́n jẹ́ oníṣòwò, gbajúmọ̀ oníṣòwò. Wọ́n ń ta kòkó, kọfí, castor, cashew ni bàbá mi ń tà. Wọ́n dẹ̀ tún jẹ́ àgbẹ̀. Bàbá mi, ìyá mi dẹ̀ ń ta àwọn oúnjẹ tí ẹnu ń jẹ, raw food, bíi ráìsì báàgì, ẹ̀wà, gàrí, àpò àpò ni ìyá mi ń tà. Ṣùgbọ́n táwa wà níléèwé nígbà náà, iléèwé rọrùn, a ò lack ohunkóhun. Mo rántí wípé èmi àti àwọn ẹ̀gbọ́n mi méjì tí a wà níléèwé ńgbà náà, ọjọ́ gangan tí school bá resume ni wọ́n máa ń fún wa lówó school fees wa ní gbogbo school. Kò dẹ̀ sí student tó ń ṣáájú wa sanwó léèwé. Ọjọ́ gan, the very day tí school bá ti resume la máa ń san owó léèwé. So mi lè sọ pé ó rọrùn, ó rọrùn fún wa ńgbà yẹn. Ọlọ́run dẹ̀ fún wa lọ́pọlọ níwọ̀nba. Ọlọ́run fún wa lọ́pọlọ, at least lẹ́rìn àwọn best student kan tó sọ pé one, two, three, èmi àtàwọn ẹ̀gbọ́n mi a wà níbẹ̀. So nígbà tí a fi ka primary school yẹn, iléèwé yẹn ó rọrùn. A dúpẹ́ fọlọ́run. Ẹ ṣé púpọ̀.
Ẹ má bínú, mo ṣàkíyèsí wípé ẹ ṣe àtẹnumọ́ púpọ̀ lórí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ǹjẹ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà ni ibi tí ẹ ti dáwèé kíkà dúró ni, àbí ẹ tó tẹ̀síwájú?
Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kọ́ ni mo ti dáwọ́ ẹ̀kọ́ kíkà dúró. Mo ní oore ọ̀fẹ́ láti tẹ̀síwájú. Ṣùgbọ́n gbà tí mo parí ilé ìwé iṣẹ́ ẹ̀kọ́ ìkẹfà ló ń pè primary six. So mo dẹ̀ mọ̀wé. I happens to be one of the best students in my set, but mi mọ nǹkan tí bàbá mi rí. Bàbá mi dẹ̀ ní owó lọ́wọ́ níwọ̀nba, at least ó wà, bàbá mi wà averagely okay. Gbogbo àwọn èèyàn náà sọ fún kó jẹ́ kí n further education, ó ní irọ́, pé kí n lọ kọ́ṣẹ́. Iṣẹ́ ò dẹ̀ wù mí kọ́. Wọ́n bẹ bàbá mi títí, ó sà ní àfi kí n lọ kọ́ṣẹ́. So I have no choice, mo lọ kọ́ iṣẹ́ furniture. Primary six ni mo dẹ̀ parí. Mo dẹ̀ lọ kọ́ṣẹ́ furniture. Mo kọ́ṣẹ́ yẹn, mo ṣe freedom. Èmi gan ní workshop, mo tún kọ́ àwọn ọmọọṣẹ́ níṣẹ́.
Ọjọ́ kan mo kàn lọ sí program kan, church program. Pásítọ̀ tó ń wàásù níbẹ̀ wá ń sọ wípé ìgbà yẹn mo dẹ̀ ti níyàwó, mo ti bí àkọ́bí. Pásítọ̀ yẹn wá sọ wípé àwọn ẹlòmíì, kí lọ́jọ́ orí wọn, àwọn láwọn ò lè kàwé mọ́, àwọn lóore ọ̀fẹ́ táwọn ò ní kọ́lọ́run ràn àwọn lọ́wọ́ kí àwọn lè fún ọmọ àwọn. Pásítọ̀ yẹn dẹ̀ dúró síwájú mi, ó dẹ̀ ń nawọ́ sí, kò mọ̀ mí rí, kò dẹ̀ mọ̀ anything nípa story mi. So ibẹ̀ ni Ọlọ́run kàn ti ràn mí lọ́wọ́ tí mo ti pick ti tèmi pé ó dàbí pé èmi ni ẹni yìí bá wí o. Tí ó bá wá rí bẹ́ẹ̀, á jẹ́ pé èmi náà sì lè further education. So after yẹn ni mo dẹ̀ gbìyànjú, mo dẹ̀ gbé ara mi lọ sí school kan. Mo wà l'Ábùjá ńgbà náà. Mo dẹ̀ lọ bẹ̀rẹ̀ ní JSS 3, mo dẹ̀ dé SS 3, mo dẹ̀ register fún WAEC, and as God will have it, ẹ̀ẹ̀kan tí mo dẹ̀ ṣe WAEC yẹn, mo dẹ̀ mú result mi. Bí mo dẹ̀ tún ṣe bẹ̀rẹ̀ sí ń wá admission yẹn, àwọn ẹ̀gbọ́n méjì tí mo ní níwájú, wọ́n ti parí iléèwé gíga nígbà náà, but àwọn méjèèjì polytechnics ni wọ́n lọ. Èmi ní nọ́mbà 3 tí bàbá àtìyá mi bí. Mo dẹ̀ tún ní àbúrò méjì lẹ́yìn. Àwọn àbúrò méjì tó wà lẹ́yìn mi, àwọn náà ti parí iléèwé gíga nígbà náà. Àwọn méjèèjì náà polytechnics ni wọ́n parí. So ẹ̀gbọ́n mi méjì tó wà níwájú mi àti àbúrò mi méjì tó wà lẹ́yìn mi, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ní wọ́n parí HND ní polytechnics tí wọ́n dẹ̀ serve. Èmi nìkan primary six certificate ló wà lọ́wọ́ mi kí n tó wá decide wípé èmi náà lè further education. Fúnra ara mi ni mo sponsor ara mi láti JS 3, SS 1, SS 2, SS 3 tí mo dẹ̀ fi ṣe senior WAEC nígbà náà. Gbàtí mo wá máa wá admission, mo wá ní òkè gbà tí bàbá àti ìyá wa bí wa àwa márùn-ún, tí mẹ́rin nínú wọn dẹ̀ lọ poly, ṣé wọ́n fi poly ṣe wá nínú ìran wa ni? Ó dáa, tó bá jẹ́ yoke, tó bá jẹ́ ègún, èmi gan ni mo máa break ègún yẹn. Èmi ò wá ní gba poly lọ. Mo wá lọ wá admission sí university, and as God will have it, I gain an admission sí ABU Zaria. Mo dẹ̀ lọ síbẹ̀. Gbàtọ́ Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́, bí mo ṣe ṣetán nìyẹn. Mo parí, mo ní first degree mi. Mo tún wá tẹ̀síwájú pa kò yẹ kí n dá dúró ní first degree. Mo tún tẹ̀síwájú, mo tún wá admission. Ọlọ́run dẹ̀ tún ó tún ràn mí lọ́wọ́. Mo gain admission sí the same ABU. Mo tún ṣe lọ ṣe masters mi níbẹ̀ nìyẹn. Àmọ́ dẹ̀ tún parí níbẹ̀. Oore ọ̀fẹ́ kan tún wà, mo tún wò pé a tún lè tẹ̀síwájú. Bá a dẹ̀ tún ṣe gba Àkúrẹ́ lọ nìyẹn. Mo lọ ṣe PhD níbẹ̀ pẹ̀lú ìrànwọ́ lọ́wọ́ Ọlọ́run. Níbi tọ́lọ́run ràn mí lọ́wọ́ dé, so far so good nìyẹn. Ẹ ṣé gan sir.
Kan kì í síbẹ̀.
Yes sir.
Yorùbá ní kí ọ̀mọ̀wé tó di ọ̀jọ̀gbọ́n. Ẹ tí mo tún fẹ́ béèrè ni wípé nígbà tí ẹ pinnu láti kàwé sí fúnra ara yín, ìhà wo ni bàbá tó bí yín lọ́mọ kọ sí i, àbí ojú wo ni wọ́n fi wò ó? Torí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ wípé lẹ́yìn tẹ́ ẹ ti kọ́ṣẹ́, tẹ́ ẹ ti free, ẹ ti ṣe ohun tí bàbá fẹ́, ní tó bí yín fẹ́, ẹ ti mú fẹ́nu wọn ṣẹ, ẹ̀yin náà tó wá wò pé ẹ sì nílò ẹ̀kọ́ ìwé. Ǹjẹ́ ó rọrùn nígbà náà?
Kò rọrùn. Ìgbà tí bàbá mi gbọ́, inú wọn padà dùn, torí mo ti kúrò lábẹ́ òbí nígbà náà. I'm from Kabba Town ní ìpínlẹ̀ Kogi. So bàbá mi wá láti ìlú Kaba gangan gangan, ìyá mi wá láti ìlú Kaba gangan gangan. Bàbá àti ìyá mi dẹ̀ wà nílùú wa. So mo ti kúrò lábẹ́ òbí mi, mo ti wà lábújá, mo ti ń dá dúró, mo ti ń dá gbé fún ara mi kí n tó decide wípé mo sì lè further education mi. So ìgbà tí mo fi padà sí school, àwọn ò mọ̀, wọ́n wà nílùú wa, èmi dẹ̀ wà lábújá. Kì í dẹ̀ ti ń ṣe ayé fóònù, kò tí ì sí fóònù báyìí. So mo rò wípé December ọdún náà tí mo lọ lé ọdún ni mo ṣẹ̀ wá sọ fún bàbá àti ìyá mi pé ìgbésẹ̀ báyìí báyìí ni mo ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Inú àwọn méjèèjì wọ́n dẹ̀ dùn sí i. Ṣùgbọ́n látìgbà tí mo ti gbé ara mi lọ bẹ̀rẹ̀ ní JSS 3 títí débi tí Ọlọ́run ràn mí lọ́wọ́ dé báyìí, bàbá àti ìyá mi ò lè sọ pé wọ́n ní ₦1 nínú ẹ̀kọ́ mi, yàtọ̀ sí eléyìí tí wọ́n train mi nígbà yẹn, nígbà tí mo wà ní primary school.
Nígbà tí mo máa ní first degree mi, mo rántí wípé ọdún tí àwọn ẹgbẹ́ mi tó pé 20 ọdún tí wọ́n ní first degree, ọdún tó pé 20 ọdún gangan, ọdún yẹn ni èmi ṣẹ̀ṣẹ̀ ní first degree ti tèmi. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí àwọn ẹgbẹ́ mi ní first degree ní 1993, èmi ṣẹ̀ wá ní ti tèmi ní 2023. So ọdún tó pé 20 ọdún gangan táwọn ẹgbẹ́ mi parí first degree ni mo ṣẹ̀ ní ti tèmi. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó tọ́pẹ́ ní tòótọ́.
Yes, sir.
Ṣùgbọ́n tí a bá wò á rí wípé àfojúsùn ni ó mú kí ẹ padà sílé ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Ǹjẹ́ a lè sọ wípé lára àwọn àfojúsùn yín nígbà náà, ǹjẹ́ a lè sọ pé díẹ̀ nínú rẹ̀ àbí àwọn kọ̀ọ̀kan nínú rẹ̀ ó ti ń wá sí ìmúṣẹ, ó ti ń gẹ́gẹ́ bí èrè fún yín, àbí ẹ tiẹ̀ jókòó jọ́kẹ́ wá rò pé kí n bá tiẹ̀ mọ̀ gan ni n bá tiẹ̀ mọ̀ wulẹ̀ lọ kàwé sí i?
Pẹ̀lú ìrànlọ́wọ́ àti ògo lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ wípé àfojúsùn mi tó mú mi padà lọ sí ilé ìwé nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ nínú àfojúsùn mi yẹn ló ti wá sí ìmúṣẹ. So mi ò ever títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí regret pé kí ni mo tiẹ̀ padà lọ kàwé yẹn sí, torí gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀, mo ti ní ìyàwó, even mo ti bí àkọ́bí kí n tó padà. À nígbà tí mo dẹ̀ ti bímọ yẹn, kí n tó padà yẹn, ohun tí mo máa ń sọ nígbà yẹn ni wípé oore ọ̀fẹ́ tí mi ò ní, kí Ọlọ́run ràn mí lọ́wọ́ láti lè fún àwọn ọmọ mi. Not until ọjọ́ tí mo wà lábẹ́ ìdánilẹ́kọ̀ọ́ kan, church program ni, ibẹ̀ ni iyè mi ti ṣí, tí mo dẹ̀ wò wípé if should that be the case, tó bá rí bẹ́ẹ̀, mo sì lè further education. And àwọn ohun tí mo dẹ̀ ní lẹ́mìí lọ́kàn tí mo fi padà lọ school nígbà náà, bí mi ò bá tiẹ̀ tí achieve gbogbo ẹ̀, but at least 85% nínú ẹ̀, Ọlọ́run ti bá mi mú wá sí ìmúṣẹ. Ògo ni fún Kristi.
Ẹ ṣé, àdúpẹ́. Tí a bá wá wò ó lóde òní, tàbí ẹ̀yin gẹ́gẹ́ bí tí ẹ ti tọ́ ọ̀nà méjèèjì wò, ìlàkàkà láti kọ́ṣẹ́ àti ìlàkàkà láti kàwé, èwo ni ẹ lè gba ọ̀dọ́ ìwòyí nímọ̀ràn láti ṣe, láti mú ní ọ̀kúnkúndùn?
Actually, ó jẹ́ ìrìn àjò méjì tí kò jọra wọn and méjèèjì ló dẹ̀ dára, but èyí tó dáa jù láyé, pàápàá ní àkókò tí a wà yìí, gbogbo iṣẹ́ tí ọ̀dọ́ tàbí ọmọ tàbí èèyàn ó bá kọ́ láyé yìí, gbogbo irú iṣẹ́ tí ìbá jẹ́ téèyàn bá fẹ́ kọ́, kó kọ́kọ́ kàwé, kó lọ sílé ìwé. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, ọmọ mẹ́ta ni Ọlọ́run fún mi ni mo bí, obìnrin méjì, ọkùnrin kan. Mo dẹ̀ mo mọ value education, mo mọ ohun tí ìwé àbí ẹ̀kọ́ ohun tó ń jẹ́. So ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta ló dẹ̀ wà ní school, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà la dẹ̀ tó fi kọ́ṣẹ́. Àkọ́bí mi, ó parí SS3 ẹ̀, ó ń wá admission, bẹ́ẹ̀ la ṣe lọ fi kọ́ṣẹ́ tailor, iṣẹ́ aránṣọ. Ó dẹ̀ wà níbẹ̀, admission dẹ̀ bọ́ sí i, ó gain admission sí Uni Ìlọrin, ó dẹ̀ ń lọ school. Tó bá ní break, á tún lọ bí iṣẹ́ rẹ̀. Second born mi, òun náà parí SS3, ó dẹ̀ ń wá admission, a dẹ̀ rà admission fún un ní the same Uni Ìlọrin. A dẹ̀ tún mú òun náà lọ kọ́ṣẹ́ iṣẹ́ hairdresser. Last year ló ṣe freedom hairdresser rẹ̀, ó dẹ̀ wà ní 300 level ń sìn ní Uni Ìlọrin. Ó wà ní school báyìí, ó dẹ̀ tún kọ́ṣẹ́, ó ti níṣẹ́ ọwọ́. Third born mi tó jẹ́ ọkùnrin, òun náà parí secondary school ẹ̀, a dẹ̀ mú lọ kọ́ṣẹ́ aluminium. So ó dẹ̀ ó lọ bí iṣẹ́, even ó sì wà ní secondary school tá a fi mú lọ kọ́ṣẹ́ aluminium. Tó bá dé láti school, á lọ síbi iṣẹ́ yẹn. Saturdays tí wọn kì í lọ sí school, á lọ sí ibi iṣẹ́. Ó ń ṣiṣẹ́ aluminium yẹn, ó wà ní secondary school tó fi parí. Òun náà gain admission sí Uni Ìlọrin ní last year, ó wà ní 100 level níbẹ̀ báyìí ń sìn. Ó dẹ̀ sì ń kọ́ṣẹ́ aluminium yẹn. Tó bá ní break, yóò tún lọ bí iṣẹ́ rẹ̀. So èmi ò lè gba ọmọ ní àmọ̀ràn wípé kó kàn lọ kọ́ṣẹ́ kó mọ́ kàwé, no. Bọ̀ gbogbo iṣẹ́ tọ́mọ ìbá fẹ́ kọ́ ní àkókò tí a wà yìí, ìwé ṣe kókó, ó ṣe pàtàkì kọ́mọ kọ́kọ́ lọ school náà.
A máa rí even mechanic, motor mechanic for example, ẹni tó bá kọ́, tó bá lọ school, tó dẹ̀ ṣe mechanic, tó tún wá kọ́ mechanic, tó bá open workshop titi ẹ̀, ẹ máa rí wípé standard tó fi máa open titi ẹ̀, ó máa yàtọ̀ sí ordinary roadside mechanic. Oore ọ̀fẹ́ wo ló dẹ̀ máa rí gbà títẹ̀? Nítorí pé òun kàwé kún titi ẹ̀. So gbogbo nǹkan tí èèyàn ò bá ṣe láyé, ìwé ṣe kókó. Àkòdẹ̀ sí irúṣẹ́ téèyàn fẹ́ kọ́ nísìnyí, ohun gbogbo oníṣẹ́ ọwọ́ tó ti kọ́ṣẹ́, tó dẹ̀ open workshop titi ẹ̀, tọ́lọ́run dẹ̀ kẹ́ ẹ nídìí iṣẹ́ rẹ̀ yẹn, ohun tó bá kó jọ lẹ́ẹ̀rín ọdún 10 tó ti ń ṣiṣẹ́ yẹn, ohun tó rí kó jọ lẹ́ẹ̀rín ọdún 10, ọmọ tó lọ school, tó bá parí iléèwé, tó bá ríṣẹ́, tọ́lọ́run bá fún un níṣẹ́, tó ríṣẹ́ tó wà lucrative, ohun tó níṣẹ́ ọwọ́ kó jọ lẹ́ẹ̀rín 10, 20 years, ọmọléèwé tó bá ríṣẹ́ tó wà lucrative, under 2 years á ti beat oníṣẹ́ ọwọ́ yẹn. So àmọ̀ràn ti tèmi sí gbogbo ọ̀dọ́ ni wípé iṣẹ́ dára láti kọ́, torí téèyàn bá ń lọ school tó tún kọ́ṣẹ́, iṣẹ́ tó ń kọ́ yẹn á tún fi máa help ara ẹ̀. But no matter what, ohun gbogbo téèyàn bá fẹ́ ṣe, irúṣẹ́ tó bá wù kéèyàn fẹ́ kọ́ láyé tá a wà yìí, ẹ fìwé kún un, ẹ kọ́kọ́ jẹ́ kí ìwé kíkà kó jẹ́ priority yín. Àmọ̀ràn mi sí gbogbo ọ̀dọ́ nìyẹn. Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣé, àdúpẹ́. Kí a tó yọ̀ǹda yín láti máa lọ sà, pẹ̀lú gbogbo àwọn ọ̀nà ìlàkàkà yín, ìtiraka yín nígbà ní ojú ọ̀nà àti gòkè àgbà tí ẹ gbà yìí, ǹjẹ́ ó ní àwọn àdójúkọ kan tàbí ohun ìbápàdé kan tí ẹ bá pàdé tàbí tí ẹ dojúkọ tó lè jẹ́ pé mọ́nì gbàgbé ni fún yín, tẹ́ bá jí yín pẹ́pẹ́pẹ́ tàbí tẹ́ bá rí nǹkan kan tó fara pẹ́? Àti àwọn Yorùbá bọ̀, wọ́n ní obìnrin kì í gbàgbé ọjọ́ ìbálé. Bóyá ní ọjọ́ kan, yálà ohun tí ó múnú ènìyàn dùn dáadáa tàbí ohun tó múnú ènìyàn lọ́yìn ìdàkejì tó ṣẹlẹ̀ tàbí tí ẹ bá pàdé tàbí tí ẹ dojúkọ tí ó dàbí ìgbà wípé kò mú kò ẹ ò lè gbàgbé láéláé, bóyá ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, a fẹ́ mọ̀.
Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Kò sí ẹni tí wọ́n máa pè tí ò ní rí sọ. Pẹ̀lú àwọn ìlàkọjá tèmi ti là kọjá, a wà lẹ́nu ẹ̀ kí Ọlọ́run tó wá pè mí láti jẹ́ ọ̀kan lára àwọn òjíṣẹ́ rẹ̀. And níbẹ̀rẹ̀ mo sorí kunkun, mi ò gbà pé ìpè bíi báwo, tí wọ́n bá ń pín pásítọ̀, kò lè kan èmi, mi ò like ẹ̀. Mo ti kọ́ṣẹ́ ọwọ́, mo dẹ̀ mọṣẹ́ yẹn, iṣẹ́ yẹn dá mi lójú gan. Mo dẹ̀ wà ní Federal Capital l'Abuja, Ọlọ́run dẹ̀ fi iṣẹ́ yẹn pọ́n mi lé. Mo láti ibẹ̀ mo di contractor tí mo ń gba odidi ilé, gba odidi contract, wọ́n á gbé fún mi. Mo rántí ó sọ́dún kan tí wọ́n kó 14 million, kì í ṣe pé wọ́n san sí báǹkì, cash ní máa yẹn kó fún mi.
Mílíọ̀nù 14.
Mílíọ̀nù 14, Mr Martins Cosmos ní Wuse Zone 2 l'Abuja gbé fún mi cash tí mo gbé wálé. Mo dẹ̀ ní òṣìṣẹ́ 14. Àwọn 14 yẹn, kò sọ́mọṣẹ́ tí ń kọ́ṣẹ́ nínú wọn, ọ̀gá ni gbogbo wọn, wọ́n ṣe joinman lábẹ́ mi. Èmi ni contractor tí mo máa gbaṣẹ́, màá dẹ̀ sọ iṣẹ́ tí kálukú á ṣe fún wọn, wọ́n á dẹ̀ ṣiṣẹ́ mi, màá dẹ̀ fún wọn ní owó. Kó tó wá di wípé ìpè wá dùn mọ́, ìpè bíi bó ìpè láti ṣiṣẹ́ ìránṣẹ́, kí ni mo fẹ́ fi ṣe? Gbà tó yá, I have no choice láti dáhùn ìpè yẹn.